Bàbá olówó ni Tinubu, Àtíkù gan-an ọlọ́rọ̀ ni pẹ̀lú. Ṣùgbọ́n àwọn ẹlòmíín gbà wípé Àtíkù lówó lọ́wọ́ ju Tinubu lọ, tàbí Tinubu lówó ju Àtíkù lọ. Àti ẹ̀ mọ gbèdéke ìpele owó Peter Obi ní tiẹ̀. Ṣùgbọ́n ẹ dúró ná, gbogbo ẹ̀yin ènìyàn, ṣé owó wọn ṣe àǹfààní fúnlùú báyìí? Ṣé owó wọn ran àwọn ará ìlú lọ́wọ́? Ìbéèrè ni ọ̀rọ̀ wa tòní dálé lórí. Onílàákàyè àti olóye ẹ̀dá ni yóò sì lè dáhùn ìbéèrè ọ̀hún, kì í ṣe àwọn olóṣèlú tí ò ro ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Lóòótọ́, mo gbà wípé Àtíkù lówó lọ́wọ́, kódà wọ́n ní owó rẹ̀ ó lè bọ́ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 8. Àwọn kan ní owó Tinubu lè tán ìṣòro wa fún ọdún 10. Ǹgbọ́, ṣé lóòótọ́ ni? Olówó ogbó ni gbogbo wọn, àbí kílẹ̀ wí? Ìṣòro tá a bá pàdé látara àwọn olówó ogbó méjèèjì yìí, kódà tó fi mọ́ Peter Obi, yóò ní agbára, kódà kò ní láfiwé. Tí wọ́n bá jẹ́ olówó lóòótọ́, tí wọ́n sì ṣetán àti sìnlú pẹ̀lú owó wọn, tí kìí ṣe wípé wọ́n fẹ́ fi kún ìṣòro àti ìṣẹ́ òun ìyà tó wà ní orílẹ̀-èdè yìí, ó yẹ kí ráìsì Tinubu ti pọ̀ nígboro báyìí, ó yẹ kí mílíkì Tinubu ti pọ̀ ní ìgboro báyìí, kí gbogbo àwọn ènìyàn sì máa jẹ àǹfààní rẹ̀. Kódà Àtíkù beans, ìyẹn ẹ̀wà Àtíkù pẹ̀lú ráìsì Àtíkù, ó yẹ kó ti wà ní ìgboro, kó sì wà ní ẹ̀dínwó fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí láti àpò ara wọn. Nígbà yìí látò mọ̀ wípé lóòótọ́ olówó ni wọ́n, wọ́n sì ṣetán àti sìnlú pẹ̀lú owó wọn. Moshood Káṣímáwò Ọláwálé Ọlámbíwọn nínú Abíọ́lá nígbà ayé rẹ̀ kò tí ì di ààrẹ tí ara fi tu gbogbo ènìyàn. Àwọn àgbà ní bí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ráìsì Abíọ́lá àti mílíkì rẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹnu jẹ tí èèyàn fi dáná ló ti lu ìgboro pa, pẹ̀lú ẹ̀dínwó làwọn èèyàn sì ń rà á nígbà náà lọ́hùn-ún. Eléyìí ló mú gbogbo ọmọ ọwọ́ àtọmọ ọ̀rìnṣẹ̀, tarúgbó tomidan tí wọ́n fi gbà wípé lóòótọ́ Abíọ́lá yóò ṣe ààrẹ, ó sì tó ààrẹ ṣe. Ìdí pàtàkì sì rèé tí gbogbo ẹ̀yà òun èdè ní orílẹ̀-èdè Nàìjíríà fi gbà wípé Abíọ́lá gan-an ni yóò mú ìṣẹ́ òun ìyà lọ sí òpin ìgbàgbé nígbà náà lọ́hùn-ún. Ráìsì àti ẹ̀wà pẹ̀lú ohun tí a lè fi dáná títí Tinubu àti ti Àtíkù dà tí wọ́n ṣe láti àpò ara wọn? Nǹkan tó ṣe kókó jù lọ nínú ìgbésí ayé ọmọ ènìyàn, tó sì jẹ́ wípé ojoojúmọ́ òun ni oúnjẹ, ènìyàn mélòó tàbí ilé mélòó ló lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́mọ́? Púpọ̀ ìdílé ní orílẹ̀-èdè tá a wà yìí, oúnjẹ kan ṣoṣo ni wọ́n ń jẹ. Kódà oúnjẹ kan ṣoṣo ọ̀hún kò tún jẹ́ oúnjẹ gidi. Gbogbo ọmọ ọwọ́ àti ọmọ ìrìnsẹ̀ tó fi mọ́ tarúgbó tomidan, tọkùnrin tóbìnrin ni wọ́n sì ń ṣe àdúrà fún MKO nígbà náà, kí Ọlọ́run fi ọ̀run kẹ́ onínúure MKO Abíọ́lá. Ṣé ẹ̀yin náà ti rí wípé ìyà òun ìṣẹ́ ló kù ní orílẹ̀-èdè Nàìjíríà bí ọdún 8 sẹ́yìn? Ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá lẹ́ ń pariwo parí báyìí? Àpò ìrẹsì 9,000 tẹ́lẹ̀, òun lẹ́ ń rà ní ₦30,000 báyìí. Tinubu àti Àtíkù àti Peter Obi, kò sí ẹni tó yẹ láti ṣe ààrẹ ní orílẹ̀-èdè yìí, nítorí ìkà òun onímọ̀tara ẹni nìkan ní gbogbo wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà COVID-19, ohun tí wọ́n fi ojú ọmọ orílẹ̀-èdè yìí rí nípa títí oúnjẹ, àwọn sì ń jẹun àjẹkánú. Ṣé àwọn tí wọ́n ṣe olórí wa rèé? Ẹ̀yin ará ìlú, ọlọ́gbọ́n ni yóò kíyèsí, kì í ṣe aṣiwèrè àti òmùgọ̀ ènìyàn. Ọ̀rọ̀ ìtanú òṣèlú kọ́ leléyìí, ẹ fìyókù kú fúnra yín o. Ire o.
Àṣà Àdáyébá Worldwide lórí YouTube. A máa ń ṣe àfihàn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lóríṣiríṣi àwọn ìròyìn yàjóyàjó, ọ̀rọ̀ nípa àwọn olóṣèlú ilẹ̀ wa, ìdánilẹ́kọ̀ọ́ nípa wíwá ojútùú sí ìṣòro lọ́nà tuntun ìbílẹ̀. Ẹ̀bùn sì máa ń wà fún àwọn ènìyàn lóòrèkóòrè. Subscribe, ẹ máa rí àwọn iṣẹ́ wa tuntun, kì í já owó ènìyàn.